Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa awuyewuye kan tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì nísìn nípa òṣèré kan tí òun pẹ̀lú ìyàwó ẹ̀ jà, everybody ṣà ń sọ tiẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun ò fi ìyàwó òun sílẹ̀, ìyàwó lóun ò fi sílẹ̀. Ìgbà tó tún yá, ìyàwó lóun fi sílẹ̀. Nígbà míì, pàṣán tó fi nà ìyálé ńgbà míì ó máa ń wà lókè àjà fún ìyàwó. A lot of people tó wá máa lọ sílé ọkọ, bóyá second marriage, third marriage, second relationship. Ìgbà míì a kì í wádìí pé kí ni àkọ́kọ́ ṣe tó fi fira wọn sílẹ̀. Sometimes we think kò lè ṣẹlẹ̀ sí wa, we are special. Ah, ẹlòmíì á ti róko nílẹ̀ kó tó gbin ẹ̀wà sí àbí ẹ̀pà sí, I cannot remember. And sometimes we see the red flag. Problem tí àwọn obìnrin ta sábà ní ní Naija ni pé I believe pé without a man we cannot be happy. Torí ẹ ni o ṣe máa rí àwọn parents, we always want our kids to be married. Àwọn míì wọn ò fẹ́ marry, a máa push wọn títí tí wọ́n máa marry, and sometimes they are miserable in the marriage because a máa equate happiness with marriage. Ẹlòmíì, girlfriend ló yẹ kó rọra fira wọn ṣe, kò yẹ kó tiẹ̀ marry at all. But irú táwọn tá à ń sọ yìí, àwọn obìnrin tó ń fẹ́ òṣèré yìí, you are not the first person, you are not the second person, you are not the third person. Kí ló wá fún èèyàn ní ọkàn balẹ̀ pé you are going to be the last? I don't know why we lack self-esteem. Why tó yẹ pé a máa kàn máa rush sí nǹkan tí kò necessary. Ẹlòmíì sì ẹni tó bímọ fún, bóyá ọmọ ẹ̀, bóyá position ọmọ yẹn is like bí 25 or 26. Àwọn ọmọ yẹn ò tí ì rí position mọ̀. And beauty kì í ṣe ìwà nígbà míì. You might be beautiful, gorgeous outside. What about what's inside you? Then ọkùnrin tí ẹ lọ ń fẹ́ yìí, ọkùnrin tí ẹ lọ ń fẹ́ yìí, ẹ mọ̀ pé kò kí ń last pẹ̀lú obìnrin. You already seen everything. And some news ni pé kò tiẹ̀ tún tọ́jú àwọn ọmọ tí àwọn obìnrin yẹn bá bí fún, àwọn obìnrin yẹn ló ń tọ́jú wọn. I don't know how far that is true, because for me personally, tí n bá mọ̀ pé èèyàn kì í tọ́jú àwọn ọmọ, tí mo mọ̀ pé èèyàn ní habit pé kò kí ń pẹ́ pẹ̀lú obìnrin, I'm not going to be attracted to that person. A lot of times náà, àwọn tó bá jẹ́ òṣèré ní anywhere, kò bá jẹ́ Nàìjíríà, kò bá jẹ́ London, kò bá jẹ́ America, àwọn obìnrin máa ń fẹ́ fẹ́ wọn. Àwọn artist wa náà sì á rí wọn, most of them, they are not faithful. It's so difficult because they are surrounded by ladies every time. Tí ò bá ní discipline, kó wà well disciplined, kó ní integrity, to be faithful, ó máa lágbára gan, because some ladies, they will do and undo. Àfi tó bá jẹ́ pé èèyàn jẹ́ òkóbó, because I've seen it. Ọjọ́ kan tí Alhaji Òṣùpá tó ń kọrin is one of my favourite Fuji artists ní Nigeria. This lady in Canada was dancing. Ó ń gbọ́n gbogbo ìdí báyìí ni tí Òṣùpá ní okó òun ti le, jokingly he was playing, but maybe ó le àkúdé inú ṣòkòtò. But tá bá ti mọ̀ pé irú èèyàn báyìí, àwọn obìnrin ò kí ń pẹ́ lọ́dọ̀ wọn. Why are we attracted? Kí ni a rí ta rò pé we are going to be the last one? Because in history, you've seen the wives, they are gorgeous too. Wọ́n níṣẹ́, wọ́n ní gbogbo ẹ̀, obìnrin tí wọ́n lè fi yangàn ni wọ́n. But àwọn ọkùnrin míì, wọn ò kí ń pẹ́ pẹ̀lú obìnrin. They are rather be by themselves, but for most of them, they don't want to be by themselves. But ojú wọn ó sì wà níta. Pàṣán tá fi nà ìyálé ó wà lókè àjà o. Má rò pé you are special. Má rò pé you are immune to pé wọ́n ní treat ẹ horribly. No, orí kan náà ni gbogbo yín ní. And bí wọ́n ṣe máa ń sọ ní ọ̀dọ̀ Yorùbá, ní òwe Yorùbá, Ojú là ń dò, òbò yàtọ̀, it's the same thing. So if somebody sees you now tó ń ṣe ẹ́ gbẹ̀gẹ̀gẹ̀gẹ̀, tó ń gbé ẹ, má ṣubú, má tọ̀, má ṣẹ́jú, má jókòó. Tó bá ti wọlé tán, òun náà wá rí nǹkan tí àwọn yòókù ń rí. Ẹlòmíì, ọkùnrin sì lè máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bóyá ò tí ì bímọ fún, wọ́n bímọ fún. You are one of the rest náà nísìnyí ni. So àwọn obìnrin á ní láti shine eyes wa ká mọ̀, because some people will go into the relationship, àwọn náà lọ jẹ́ tiwọn ni o. Wọn ò ní máa ṣe kárí mi, èmi lẹ̀mí ọ̀gá. Ó kàn ń tan rẹ̀ jẹ ni. Some people are not capable of being faithful. They can't. They are promiscuous by nature. Kò sí nǹkan ló tó lè ṣe fún wọn. O bá do wọn 24/7, kó respect wọn, kó mọ oúnjẹ sè, kó máa ra mú, kó dàbí Sophia Loren, kó dàbí Elizabeth Taylor, Beyonce. Tó bá máa ní àfíà, ó lè jọmọ ẹlẹ́pà kan lọ́mọ máa dó lẹ́gbẹ̀ẹ́ ilé. So obìnrin a ní láti ní iṣẹ́ wa lọ́wọ́. Ìsìn a ní láti rí i pé ọkùnrin kọ́ ló máa make wa. Níṣẹ́ lọ́wọ́, dára ẹ lójú, má gbọ́kànlé ọkùnrin kankan. If they want to be there, kò sí ẹni tó máa fẹ́ kí ọkùnrin náà máa ní àfíà because of all these diseases tó wà níta. But ọkùnrin ló lè ṣọ́ rẹ̀, èèyàn ò lè ṣọ́ ọkùnrin pé kó má ní àfíà. You cannot. Ọkùnrin mi wà well disciplined. Bí wọ́n mú béèyàn kan sọ ní à gbogbo ọkùnrin ló ń ṣèranù. Mo ní ẹ má lo generalization. Ìwọ lè máa ṣèranù. There will be some percentage ọkùnrin tó jẹ́ pé jọ́sọ̀ ti fẹ́ ìyàwó wọn, wọn ò dóbò míì. Àwọn obìnrin míì náà wà láti jọ́sọ̀ ti fọkọ wọn ò dókò míì. Àwọn ọkùnrin míì wà, ìjọ́ tó ń ṣègbéyàwó, wọ́n sì yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tó lọ dó ẹlòmíì. So discipline ó yàtọ̀ síra wọn. So ẹ má máa lo generalization fún nǹkan kan. Ọkùnrin míì, obìnrin ò lè bá gbé, ó máa ń kanra. Obìnrin míì náà, ọkùnrin ò lè bá gbé, ó máa ń kanra. Ju pé kẹ́ ìyá ń dá gbé, bàbá ń yọ́ wálẹ̀ lè máa bá ara yín ṣe. Ìjọ́ tẹ bá ti jọ ń gbé pẹ̀lú ara yín báyìí, ẹ máa mọ̀ wá ara yín. So ẹ má jẹ́ ká fool ara wa. There's nothing special about anybody. Somebody that has numerous relationship, tó jẹ́ pé ó máa já wọn kulẹ̀ ni, á tún mú mi. And now you came into the relationship pé you are the last one. You are joking. Ó mú nǹkan burúkú ó fi ń ṣeré nìyẹn. You are joking, you are fooling yourself. Tẹpá mọ́ṣẹ́ ẹ, dára ẹ lójú. Tó bá wà faithful sí ẹ, it's okay. Tó bá wà faithful sí ẹ, it's not okay, but it's still okay, because èèyàn ò lè parẹ́ nítorí ọkùnrin kankan. Because tó bá parẹ́, ìwọ ló pàdánù. Tó bá lọ jẹ́ kó rí ẹ yí nítorí ọkùnrin kan, wọ́n máa kan ju olúwẹ̀ sàárò ni o. Wọ́n á máa bá life wọn lọ. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Kíní yẹn ó ń lọ, ó ń lọ lọ́tùn, ó ń lọ lósì. Mo wá ní kí n fi sọ̀rọ̀. Ah, tí o bá rí ọkùnrin tó ti ní àìmọye relationship, tí àìmọye obìnrin ti bímọ fún, tó ti ní àìmọye ìyàwó, àìmọye girlfriend, concubines ńkọ́, side chicks ńkọ́. Now you came into the picture. Torí o pupa yòyòyò, o dúdú bí ebony. You think you are the last one? You are joking. O kàn ń fool ara ẹ ni. Ọlọ́run ò ní mú wa, kò ní fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. But àwọn obìnrin, ẹ jẹ́ ká níṣẹ́ wa lọ́wọ́. Let us have good self-esteem. Ẹ má jẹ́ ká rora wa pin. Àwọn ọkùnrin kọ́ ló máa make wa. We have to make ourselves. Tí ọkùnrin bá rí pé you are independent, sometimes, not all the time, torí àwọn ọkùnrin míì kò sí nǹkan tó lè ṣe, wọ́n máa ṣe ìranù. Sometimes they will respect us. Tó bá ti mọ̀ pé kò sí nǹkan tí àwọn ò tiẹ̀ wo bẹ̀, iṣẹ́ tí àtàwọn ọmọ ẹ ló kọjú mọ́. But tó bá ń ṣe rẹ pé èmi nìkan ni, èmi nìkan ni. Shoulder soldier, báwo lọ ṣe ń sọ, goes and come ni àwọn ọkùnrin míì o. They are not capable of being faithful. Kó tiẹ̀ shove a nuclear weapon down their ass, wọ́n sì máa lọ yẹ kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n máa lọ ṣèṣekúṣe yẹn. Ọlọ́run má mú wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí, but àwọn obìnrin, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. You cannot pour from empty cup. And sometimes we see the red flag, a máa ignore ẹ̀ ni.
Ẹ jẹ́ ká máa pay attention bí àwọn ọkùnrin ṣe ń ṣe sí àwọn previous nínú previous relationships wọn. Ká wò pé it's some time náà kó tó ṣe irú ẹ̀ fún wa. It's some time. Wọ́n máa ṣe, kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́ ni àwọn ọ̀rọ̀ ọkùnrin míì. And obìnrin míì náà, obìnrin míì, they can never be faithful. Wọn ò ní tẹ́lọ́rùn. Wọ́n sì máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ náà. Wọ́n máa ṣe ranù. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.